Aṣíwájú ọkọ̀ Àṣùkẹ́, one and only ọkọ̀ Caro Gold, kó mọ̀ kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tòní o. Aláṣẹ Oscar Motors, president ẹgbẹ́ Abẹ́ Igi Àánú, ìwò kú ọdún yìí o. Mr Akíyọsóyè ní Minneapolis, Minnesota, wò kú ọdún yìí o. Wà ṣọdún yìí, wà tún ṣe ẹ̀wọ̀n ẹ̀. Wíyà mọ́dún ròdì o. Wájú wájú òwò ẹ̀pá àbìtìdéré sí. Wájú wa ká lọ, wà tẹ́gbẹ́, wà bẹ́gbẹ́ pé, wà bẹ́gbẹ́ pé jọ, àyúlọ àyúbọ̀. Ẹyẹ ìfòdó mọ́ ìsọgi igba ọdún ọdún kan. Aoye iyì mẹ́fẹ́ ẹ o, aoye. Captain Mike, aoye iyì ẹ̀fẹ́ ẹ o, aoye. Dúró ṣọdún yìí, dúró ṣẹ̀wọ̀n ẹ̀ sí, aoye iyì ẹ̀fẹ́ ẹ o, aoye. Ọkọ̀ Caro Gold Àṣùkẹ́ mi, aoye iyì mẹ́fẹ́ ẹ o, aoye. Aṣíwájú tó ṣùọ̀ wo là ní onímọ̀gún òye. Abẹjagbọgbọ ọnú mi. Ọmọ múlà pẹ́ kọkùn. Ọmọ múlà ojúṣẹ̀yẹ. Lágbẹ̀dẹ amèlébè. Lágbẹ̀dẹ amèédì lẹ́sẹ̀lẹ́sẹ̀. Kí àgbẹ̀dẹ pé owúdà yóò mú pè dí ẹ̀jọ́ ni. Lágbẹ̀dẹ amèlébò òka. Amúlé arọ́gàdàgúdú amògùdù ikàn bí òjò. Lágbẹ̀dẹ bọ́wọ́ yan dì. Ó bàtà pàdólù kó là ní ò Captain Mike. Ọmọ òpòtù lógójò pé gegege. Ọmọ gbàlá ìgbésókòlá ó túmọ̀ láì dìlábọ̀. Ọmọ sàlà bóbì ẹnulí. Ọmọ apàgòṣọ̀sí. Lágogo àjílù gbọ̀ngbọ̀n gbẹ̀dán ẹ̀dọ́lámọ́ igi gbóná. Ọmọ sígbó òmájú pèté. Ọmọ sígbó yàgà yògò yòtù. Òyèrè o lẹ́ ònàrà, òyèrè o, oyè òye káwádùá yàgbá o, òyèrè o lẹ́ ònàrà, òyèrè o, oyè òye káwádùá yàgbá o, òyèrè o lẹ́ ònàrà, òyèrè o. Ibẹ̀ kí ẹgbẹ́dún àyà ẹ̀ wàṣọdún wa tún ṣe ẹ̀wọ̀n ẹ̀. Mo kí ẹ, mo tún kì ẹ́. Wọ́n akálí yìí ẹ nárí gidi. Ọmọ àjìfà bí àwòdì. Ọmọ oníṣu òrógùn bẹ̀bẹ̀. Ọmọ gbàsègbàsè tí ń ṣobìnrin lọ́yìn. Ọmọ àgbàrá ìnódì. Ọmọ abẹnú jẹun. Òkú ọdún yìí o. Wàṣọdún wa tún ṣe ẹ̀wọ̀n ẹ̀. Olówó tí ń fowó ṣàánú. Aláàánú. Afẹ́nifẹ́rere. Do enjoy your days with your lovely sweetheart. Obro olómi tútù. Alágbo ọ̀fẹ́. Olómi àjíkùtù pọ́n. Omi gbogbo àgbo. Captain Mike ọkọ Àṣùkẹ́. Ọkọ Àṣùkẹ́ o. Àṣùkẹ́ owó, Àṣùkẹ́ ọmọ. Ọkọ Àṣùkẹ́ o.
Bébí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn. Olómi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn. Àyà tó mọ yá yìí ló ń ṣe kẹ́ ọkọ rẹ̀. Ẹlẹ́gàn bá ń tàn ẹ́ kó má má ṣe gbà o. Ìdùnnú ńlá ní fọ́kọ káya kó mọ̀ kẹ́ ọkọ. Oríire ló jẹ́ fáya tó bá mọ̀ kẹ́ ọkọ o. Lólùfẹ́ o, jẹ́ ká jọyọ̀.
Àṣùfọ́mọ̀ ọmọ lọ́dẹ̀dẹ̀ yẹ́rọ jọjọ́. Afa ìbáwọn jà kan wọn lóminú. Ó mọ̀ kí ẹ yìí ó fọfi wá ṣọdún yìí wá tún ṣe ẹ̀wọ̀n ẹ̀. May your days be long. Happy birthday to you, sir.